Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Emefiele kéde pé ká máa ná náírà owó àtijọ́ àti tuntun lọ. Ẹgbẹ́ òṣèlú mẹ́sàn-án kéde àtìlẹ́yìn fún Sanwó-Olú. Àwọn apaniṣòwò pa Eliza, wọ́n yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kan lọ. Báńkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde pé àwọn aráàlú lè bẹ̀rẹ̀ sí ní máa ná owó àtijọ́ 200 náírà, 500 náírà àti 1,000 náírà lọ títí di òpin ọdún 2023. Adarí ètò ìròyìn fún báńkì náà, Isa Abdulmumin, ló kéde bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó ayélujára Twitter báńkì àpapọ̀ ilé wa CBN ní ọjọ́ Ajé. Abdulmumin ní báńkì àpapọ̀ gbé ìgbésẹ̀ náà lẹ́yìn àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi léde ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2023. Báńkì àpapọ̀ ilé wa náà fi kún pé gẹ́gẹ́ bí ìwòye wa, báńkì àpapọ̀ àti àjọ àwọn iléeṣẹ́ ìfowópamọ́sí ti pàṣẹ.